Ìkòyí of Ìkòyí Èkìtì. Bàbá wa Akínyìn káàbọ̀. Please. Still on the recognition, I want to recognize His Royal Majesty Ọba Adebola Abere Asha Abulepe I, the Ọbapẹ̀rù of Abere.
Nígbà yìí ẹ káàbọ̀ sáré wa o. Níbi tí a lè máa kí olóyè Dave Adéṣọlá Adébútú àti Arẹwà Oòduà, ẹ káàbọ̀ sáré wa. Wọ́n kí àwọn bàbá wa lóòjọ́ kọ́ láti bàbá wa bí mo kí gbogbo ẹ pátápátá. Bẹ́ẹ̀ni mo àwọn ìyàwó olóyè àgbà láti bàbá wa Onírìṣà, mo kí yín mọ́mì, ẹ káàbọ̀ sáré wa. Gbogbo ìyálóde lápapọ̀, mo kí yín o, ẹ káàbọ̀ sáré wa. Akí bàbá wa Olúkòtù ti Èkìtì, dádì Adépẹ́ lórí o. Mo tún kí bàbá mi Ọba Múráyà Adédèdè, kábíyèsí Asọ́yà ti Ìsọ̀yà Kingdom, ẹ káàbọ̀ sáré wa. Majesty Ọba Joseph Orókóyè Ogunlọ́lá Òní Èjìolú the fourth, Onígbàyè tí Ìgbàyè. Tó gbàyè, the cultural ambassador for well all over the world, not even ilẹ̀ Oòduà nìkan. Ìyá wa Princess Dr. Ambassador Olúwatóyìn Kọ́ládé, Ìyálájé Oòduà, ẹ káàbọ̀ sáré wa o.
Sorry, sorry, sorry.
At this point, ladies and gentlemen, it is very expedient to acknowledge the presence of our father, a business mogul, an educationalist by excellence, someone who has impacted lives positively within the last 70 to 80 years on this planet. I'm talking about a wonderful son of the source, Bàbá wa Alex Dúdúyẹmí Òkídádì, àròtí gbogbo Ilé Ifẹ̀. Ẹjọ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún dádì, aṣíwájú àti àró ti Ilé Ifẹ̀. Bàbá wa ti wà ń kalẹ̀, bàbá wa Alex, Dr. Alex Dúdúyẹmí, mo kí ilé ẹ̀kọ́ sí dádì, ẹ káàbọ̀ sáré wa, ẹ bọ́ ló fi jẹ̀pẹ́ o, ẹ kú àdúró ti bàbá wa kábíyèsí Ọ̀nìrìṣà. Níbi tí a dé.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.